Ìdílé gbogbo Ọlọ́run wa sọ lùdẹ̀rọ̀. Ìdílé gbogbo Ọlọ́run wa sọ lùdẹ̀rọ̀. Kárí jẹ kárí mu, kárí ná kárí lò. Kárí jẹ kárí mu, kárí ná kárí lò. Káàró fìsì ọ́, Ọlọ́run wa sọ lùdẹ̀rọ̀. Ìlú ò dédé lé àwọn ará bíbí ẹbí. Àwọn jẹgúdújẹrá, àwọn ará bíbí ẹbí o. Àwọn àbẹ̀ní àbẹ̀ní, àwọn ará bíbí ẹbí. Àwọn bó tilẹ̀ rí orí, àwọn ará bíbí ẹbí. Gbogbo àwọn ajínigbọ́, àwọn ará bíbí ẹbí. Àwọn ará bíbí ẹbí. Àwọn ìdílé ẹyẹ kó, àwọn ará bíbí ẹbí. Ìlú lè débi wípé bàbá ò lè bí ọmọ bóyá ó ti yó o, àyàfi bóyá ó ti jẹun. A ò lè jẹun tó wù wá mọ́, ohun tí a rí ládẹ̀ ń jẹ o. A ò lè ṣiṣẹ́ tó wù wá mọ́, iṣẹ́ tí a rí ládẹ̀ ń ṣe o. A ò lè gun mọ́tò tó wù wá, ọkọ̀ tí a rí ládẹ̀ ń gùn o. A ò lè wọṣọ tó wù wá mọ́, aṣọ tí a rí ládẹ̀ ń wọ̀ o. A ò lè gbélé tó wù wá mọ́, ilé tí a rí ládẹ̀ ń gbé o. Olúwa wa pa àgbà yìí dá, Olúwa wa pa àgbà yìí dá, kó bá wa mú gbà tó dùn wá. Bàbá bójú wọlé o, dákun wá pàṣẹ ìtura. Ìdílé gbogbo Ọlọ́run wa sọ ọdún dẹ̀rọ̀. Ìdílé gbogbo Ọlọ́run wa sọ ọdún dẹ̀rọ̀. Kárí jẹ kárí mu, kárí ná kárí lò. Kárí jẹ kárí mu, kárí ná kárí lò. Káàró fìsìn ọ́, Ọlọ́run wa sọ ọdún dẹ̀rọ̀. Káàkiri àgbáyé lára ti ní ní kókó. Káàkiri àgbáyé o lára ti ní ní kókó. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe bùkún wa tó lórílẹ̀-èdè yìí. Bó bá jẹ́ pé a lo ọ̀rọ̀ wa, bó ti tọ́ àti bó ti yẹ ni, kò yẹ kó lè mọ́ wa tó bó ṣe lè lọ́wọ́lọ́wọ́. Àsìkò tépo ń pawó tó jọjú wọlé, ló yẹ ká rẹ̀rọ ìgbàlódé ká ṣiṣẹ́ àgbẹ̀ ní yanturu. Mo ṣe bí ọkọ̀ àtàdá, àní tó la wàhálà lọ ni wọ́n fi ń fàgbẹ̀rẹ̀ lélẹ̀ o. Ojúlówó àgbẹ̀ wọn ò rẹ́ ìyàwó tó jọjú ṣiṣẹ́. Àgbẹ̀ tó ń fi báírò kọ́bẹ̀, mo ṣe bá wọn ló ń rọ́gbọ́n dá. Kí ló tún kú ọ tàbẹ́ kọ́lọ́run ó ṣe fún wa? Ó fún wa nílé ọlọ́ọ̀rá àti ojú ọjọ́ tó dáa. Ọmọwé lọ́jà ń tirẹ̀rẹ̀, oníṣẹ́ ọwọ́ ò ló ń kà ó. Ó fún wa lálùmọ́nì ilẹ̀, ṣùgbọ́n a ò máa mọ̀ ọ́ lò. Ìtún ṣe pé a ò mọ̀ ọ́ lò. Ń ṣe la ò lò lọ́nà tí mùdùnmúdùn ibẹ̀ tó máa fi kárí gbogbo wa. Ẹ̀mí tí ń mú ni mọ́ rere tí ènìyàn ń fagídí ṣe ibi, Olúwa wa bá wí fún wa o. Olúwa wa pa àgbà yìí dá, Olúwa wa pa àgbà yìí dá, kó bá wa mú gbà tó dùn wá. Bàbá bójú wọlé o, dákun wá pàṣẹ ìtura.
Ìlú le kókó, Ọlọ́run wá sọ ìlẹ́rọ̀. Ìlú le kókó, Ọlọ́run wá sọ ìlẹ́rọ̀. Káríjẹ kárímu, kárìnà kárìnà, káríjẹ kárímu, kárìnà kárìnà, káàró fìsìn ọ́, Ọlọ́run wá sọ ìlẹ́rọ̀. Lótìtọ́ nílùú le, ṣùgbọ́n bó ti wù kí ìlú le tó, ẹni tí kò fi wá lọ kó lóhun kígbe, tọ́ra láti lẹ̀ wá kò ní panilẹ́kúnjayé. Nípa ìmọ̀tara.
Mo kí bàbá mi Ṣakiru Azeez, ẹ̀kú ọjọ́ méje, ẹ̀kú ọjọ́ mẹ́ta. Iṣẹ́ ìlú náà ni, kò sí ní tó ṣe bàbá Èkìtì. À ń dùn sókè dùn sódò kí gbogbo nǹkan kó bàa lè mú yẹ̀sì ni. Lágbára Olódùmarè, ó máa mú yẹ̀sì lọ́jọ́ kan. Á débi tá a fẹ́ dé. Bàbá mi Táíwò Ẹdúnjọ bí, mo kí gbogbo yín. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta. Ìwòye àná wà lẹ́dẹ̀ẹ́, à ń tẹ̀dẹ́ bọ̀. Ọmọ Yorùbá, ẹ gbayì. Ìran Yorùbá, ẹ fakọyọ. Ohun tí ò dẹ̀ ní mú kẹ́ ẹ fakọyọ mọ́ kò ní ṣẹlẹ̀ sí yín. Ó tí mo tún rí ní Ẹdẹ lánàá tún fi hàn pé lábẹ́ bó ti wù kórí, ìran Yorùbá máa délẹ̀ ìlérí wa. Bàbá mi Ṣọlá, yóò dára fún yín. Owó labí, ojúlówó ọmọ Èkìtì. Ìyá mi Bùnmi Adélékè, yóò dára fún yín, ojú òní tì yín, ẹ ní jìyà. Ẹ gbọ́ àwo tí mo dára fi síta yẹn dáadáa. Ẹ rí tí mo sọ wípé ẹ̀ló ọmọ Yorùbá, mo nílò ìbéèrè kan tí mo fẹ́ béèrè lórí àwo bàbá Báyọ̀ Adégbóyèga ló ṣe rẹ́kọ̀dì yẹn. Mo ti kí ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi o. Olóyè Májàsọ́lá tiwa gbáyé of Yorùbá land, ẹ ṣáà máa tẹ̀síwájú nínú rere ṣíṣe. Àwọn bàbá wa máa sọ láyé àtijọ́ pé bó o ṣe eré ó bá bẹ̀, bó o dẹ̀ ṣe eré wàá tún bá bẹ̀. Iṣẹ́ tó máa Adéyẹmọ ṣe ó bá ń bẹ̀ lánàá. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ tí ì rí nǹkan kan. Ìgbà òkú màmá lẹ máa mọ̀ pé ọmọ Adéyẹmọ lérò lẹ́yìn. Àwọn òmùgọ̀ akídanidání dìdìrìn dọ̀pẹ̀mú tó sọ wípé àfẹ́ ẹ nílùú òun dání á mọ̀ pé ọmọ Adéyẹmọ lọmọ tán sọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ọmọ Adéyẹmọ ló ní Yorùbá lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ló ọmọ Yorùbá, ṣé kí n sọ wípé wọ́n ń tàn wá, àwa náà ń ta àbẹ́là? Àbí kí n sọ wípé à ń tanra wa, a tún ń ta àbẹ́là? Bẹ́ẹ̀ àwọn bàbá wa sọ wípé ènìyàn méjì yìí pàdánù irọ́. Ṣé kí n wá sọ wípé lóde òní ènìyàn méjì ṣe kí ni ó pàdánù irọ́? Torí Yorùbá tí ń tanra rẹ̀ tí kìí sọ pé òtítọ́ lòun sọ, tó tún ń tàn án, tó tún ń gba ẹ̀tàn gbọ́. Bàbá mi Ọlámídé Ayọ̀mí, you are welcome. Ẹ má bá mi share program yẹn, jẹ́ kó rìn díẹ̀. Orí yẹn ni màá máa play títí ọdún yìí máa fi kólẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá tó wà nílé, record yẹn ti jáde ó tó ọdún mélòó? Record yẹn ti jáde ó tó ọdún mélòó? Ṣé ọdún 10 ni? Ṣé 20 ọdún ni? Ṣé 30 ọdún ni? That record is over 30 years. Ẹ lọ ṣe ìwádìí, over 30 years. Record yẹn around bíi 80 or 90 ní record yẹn ti jáde.
Ìlú le kókó. Ó ní ìlú òṣàdédé lé àwọn ará bíbá yìí ní ẹbí. Ìran Yorùbá ní máa ń sọ wípé iná èsìsì kì í jó òyàn lẹ́ẹ̀mejì, tí wá ti jó wa kọjá ẹ̀ẹ̀mejì lọ. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tẹ̀sí ń retí tó dára ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ìgbà tí record yìí jáde ẹ̀ tí ìdílé ayé. Òní mo fi ń béèrè lọ́wọ́ àwọn bàbá wa àtàwọn ìyá wa kán bá wa wá ọdún, date tí record yìí jáde. Báyọ̀ Adégbóyèga, Evangelist Báyọ̀ Adégbóyèga ló gbé record yìí jáde síta. Ìlú le kókó. Ìyẹn ni pé àwọn ará bíbà yìí tá à ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ìyẹn ni pé kì í ṣe pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀. A ti dánwò lẹ́ẹ̀kínní, adánwò lẹ́ẹ̀kejì, adánwò lẹ́ẹ̀kẹta, dánwò lẹ́ẹ̀kẹrin, dánwò lẹ́ẹ̀karùn-ún, tó jẹ́ wípé orí ikọ̀ náà ló múlé làwọn kan fi dìde. Ẹ jẹ́ kí Yorùbá ó kúrò nínú Nàìjíríà tó jẹ́ wípé àwọn ò rí ohun rere kan, àárí ohun rere kan tọ́ka sí nínú Nàìjíríà, àfi kó le kókókókókó, àfi kó gbẹ̀mí ọmọ ọlọ́mọ, àfi kó mú ọmọ ológo kó fi rúbọ. Ìjọ wo ni Yorùbá máa ṣerú ẹ̀dà? Gbogbo wa mọ̀ pé tó bá dárúkọ ilẹ̀ aṣálẹ̀ náà ti ní wọn ní ilẹ̀ ọlọ́ràá kankan lọ́dọ̀ wọn. They cannot do anything without fertilizer, but we Yorubas, we can do undo without fertilizer. Ẹ wá rí wa lóde báyìí. Ìyẹn ni kó ti pẹ́ tó ti ń lé bọ̀, ó ti pẹ́ tó ti ń gbá ọmọ Yorùbá ń kó gbò. Alábàjọ tí bàbá wa olóògbé Fẹlá Aníkúlápó fi kọrin "Suffering and Smiling", alábàjọ ó yé mi bọ̀. Tá a bá pe àwọn ọba, tá a pe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tí wọn ò bá dá wa lóhùn, a rí lọ́pọ̀lọpọ̀ nínú wọn tá àjọ ń forí gbára tẹ́lẹ̀ ni gbára tó bọ́ sí ipò, táwọn náà bẹ̀rẹ̀ sí rí owó mọ̀dàrú jẹ, wọ́n kẹ́yìn sáráàlú. Ṣé tá a bá pe àwọn yẹn, táwọn máa yẹ wá ní pé torí pé àwọn ti rí owó náà, wọ́n lè gún mọ́tò tó wù wọ́n, wọ́n lè jẹun tó wù wọ́n níbi tí ilẹ̀ ìṣúlẹ̀ lọ́dọ̀ wa lẹ́ni tó bá yìí dé London, plane ti dúró dè wọ́n sí airport without ticket. Èmi àtẹ̀yìn tó jẹ́ wípé kò sí irú ẹ̀ fún wa, kí ló dé tá à ń tara wa? Kí ló dé tí a rí ọ̀nà tó lè fún wa ní ìsinmi that we refuse? Mo ń wo ààrẹ òpìtàn ṣé Lájí Àbáàsì ni tó pariwo síta pé wọ́n náà fẹ́ pa òun o, òun lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò tún ṣe nǹkan kan lé lórí. A sọ fún yín pé Nàìjíríà, a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣe ọmọ Yorùbá ní jàǹbá ni. A gbé Nàìjíríà kalẹ̀ láti pé ọmọ Yorùbá run ni. A gbé Nàìjíríà kalẹ̀ fún ìlé kókó fún ìran Yorùbá ni. A gbé Nàìjíríà kalẹ̀ kí ìran Yorùbá má bàa rí ògo wọn lò. Òun lẹ́fi máa rí ọmọ Yorùbá tó bá níṣẹ́, tó bá jàjà ní opportunity tó tún gbùrà síta, bí ìgbà tí òkété bá tu nínú ìsà ẹ̀ tó sá lọ mọ́ àwọn tó fẹ́ pa lọ́wọ́. Tó bá tọmọ Yorùbá bá dé òkè odi lọ́hùn, tó dé ìlú òyìnbó lọ́hùn, àwa máa bẹ̀rẹ̀ sí rí ògo ẹ̀ lò. Ògo tí ò rí lọ́hùn bí báyìí, ẹ wá ní kán má japa. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, jápa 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 that we see, majority, the 99% of the Nigeria youth, wọ́n rí wípé ohun tí àwọn rí ni pé the only way out ni pé kọ́mọ Yorùbá ṣà máa jápa. That is not the solution. Ọdún mi ò go against àwọn tó jápa o, ẹ lórí ọ̀fẹ́ ni. Ohun tí àwọn ará bíbà yìí, ọdẹ tó dẹ́lẹ̀dẹ́ Yorùbá la fẹ́ kó mú Yorùbá yẹ. Nígbà tí gbogbo wa bá sá kúrò ń lò ó, àìsí fún wọn láti capture àwọn péréte tó kù. Ilẹ̀ tá a sọ wípé wọn ò gbẹ́dọ̀ gbà, ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin.
Tí Ọlọ́run ọba mi jogún fún ìran Yorùbá, nígbà tí gbogbo wa bá ti jápa, ẹni lọ London, ẹni lọ America, ẹni lọ Canada, ẹni lọ Russia, ẹni lọ Ukraine, ẹni lọ Japan, ẹni lọ China, tí gbogbo wa fi lẹ̀ tá a fi lúlẹ̀, wọ́n á dominate ẹ̀. Oko àlọ́sùn bàbá mi. Àwọn àlejò tó máa ń bá wọn ṣe kòkó, ìgbà tí gbogbo àwọn ọmọ oní nǹkan tá a ti kúrò nílé lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo lọ bẹ̀, ẹni tó jẹ́ olórí wọn bẹ̀ lára àwọn àlejò tó ń bá bàbá mi ṣoko kòkó ni. Àwọn ọmọ ní nǹkan débẹ̀, wọn àdá wa mọ̀ mọ́ wọn ti tá wa sọ fún wọn pé àá, kí ló dé tẹ ṣe báyìí báyìí? Òfin tá a múlẹ̀ ní òfin ẹgbẹ́ òfin lẹ̀ nínú oko bàbá àti tíá, ẹ máa kúrò ń bí báyìí. Mẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀. That is what the Fulanis tí wọ́n fẹ́ fún ìran Yorùbá. Ẹ rí pé jápajápa tá ń pariwo táwọn ọmọ Yorùbá ń jápa, ó dùn wọ́n, wọ́n nù, wọ́n kàn lè máa sọ̀rọ̀ torí pé wọ́n mọ̀ pé bí àwọn ọmọ tó yẹ kó jà fún ìran Yorùbá bí wọ́n ṣe ń lọ sẹ́yìn òdì lọ́hùn, torí wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá ti dọ̀hún, tọwọ́ yín bá ti kàn án, ẹ gbàgbé. Bẹ́ẹ̀nìyàn bá jẹ ìgbádùn ọjọ́ ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, á gbàgbé 20 ọdún ìyà tó ti ń jẹ. Irú ẹni bẹ́ẹ̀ tẹ́ bá ní ìjọ́ wo ló tún máa wálé ní ilé ebo, ilé tí mo gbé, tí mo ṣọgbọ́n 20 ọdún, tí mo ṣọgbọ̀n ọdún, tí mo ṣe 40 ọdún tí mi ò rí ògo mi lò, ẹ̀ dára jẹ́ ìjókòó jẹ́jẹ́ ń bíbà yìí kí n máa fi tọ́rọ́ kọ́bọ̀ ránṣẹ́ sílé. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tí àwọn yẹn ń fẹ́ nìyẹn. Hello, ọmọ Yorùbá, àwa ń sọ fún yín pé dídúró nínú Yorùbá Nàìjíríà wa, dídúró tí Yorùbá dúró nínú Nàìjíríà, à ń para wa lára ni. Nàìjíríà ti kú tipẹ́tipẹ́, Nàìjíríà ti ṣòfò, ó dẹ̀ ń fẹ́ kí ìran Yorùbá ó ṣòfò pẹ̀lú òun. Wọ́n ní tídìí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà. Ó ti jẹ́ ó ti dára yí àwa náà papọ̀ nísinsìnyí pé àwọn tó jáde síta wípé ẹja gbọ́ orílẹ̀-èdè wa, kì í ṣe pé wọ́n yí wọ́pọ̀, wọ́n jẹ́ òróró ènìyàn. Àwọn tó di tó sọ̀rọ̀ pé ẹja gba orílẹ̀-èdè wa, kì í ṣe wípé wọ́n jẹ́ adàlúrú. Àwọn tó dìde tó pé ẹja gba orílẹ̀-èdè wa, kì í ṣe torí pé wọn ò fún wọn ní ipò. Àwọn yẹn gangan ló fẹ́ràn wa, àwọn yẹn gangan ló ń fẹ́ ohun rere fún ọjọ́ ọ̀la Yorùbá. Torí ẹ̀yin tèmi, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, all my brothers and sisters, tí Nàìjíríà bá ṣì wà, táwa Yorùbá wà nínú ẹ̀, àti rógolo ọmọ Yorùbá á le díẹ̀. Ẹja bára wa sòdodo ọ̀rọ̀. Ohun tó ti kú kò lè mú ohun tó dára jáde fún èèyàn. Tọ́ba ní tí àgbẹ̀ bá sọ wípé iṣu ti jọba lóko, Nàìjíríà ti jọba. Nàìjíríà ti ṣe kí ni? Nàìjíríà ti jọba. Orílẹ̀-èdè tó ti mú gbẹ́ni. Ẹgbẹ́ orin tí bàbá yẹn kọ, 80 ni rẹ́kọ̀dì yẹn ti jáde. Torí èmi náà secondary school ni mo yìí wà nígbà tí orin yẹn jáde síta. Ìlú le koko, Olúwa wá sọ̀lú dẹ̀rọ̀. Títí today náà ìlú yẹn ò tí ì rọ̀. Kàkà kó rọ̀, lójoojúmọ́ ló ń peléke sí. Kàkà kó rọ̀, lójoojúmọ́ ló ṣe kí ni? Ló ń peléke sí. Ìlú táwọn tó ń ṣèjọba ò ní àánú ẹ̀mí ọmọlàkejì wọn à ní lọ́wọ́, ẹ̀mí ò jẹ́ nǹkan kan lọ́wọ́ wọn, ìjọba ènìyàn gan ò jẹ́ nǹkan kan lọ́wọ́ wọn. Ẹ ṣe jẹ́ abira wa léèrè, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣé bí ìṣẹ̀dálẹ̀ Yorùbá ṣe rí leléyìí? Ṣé bí ìṣẹ̀dálẹ̀ ọmọ Yorùbá ṣe rí leléyìí? No. Tẹ́ bá ní pé abára wa nínú àjòjì èdè Nàìjíríà ni, torí pé ó takò àkọsẹ̀jáyé ìran Yorùbá pátápátá. Kí là ń dúró wò? Ó ti ń yé wa bọ̀ náà. Ohun tẹ́ ló kàn wá ń jọ àná, àwa tá à ń pariwo pé ìyà ni, tẹ́ sọ wípé no, òun ló lè ṣe, ó ti ń kàn wá àbí ò tí ì kàn wá? Àwọn náà ti mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Àwa tá à ń pariwo Tólóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho jáde síta, bàbá Akíntóyè jáde, àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan tó jáde síta tó sọ wípé ọ̀nà àbáyọ tí ìran Yorùbá lè fi rí ògo rẹ̀ lò, tó jẹ́ wípé tá a bá ṣọdún àjíǹde, à á ṣe ní ìrọ̀rùn. Tá a bá ṣọdún iléyá, ọdún ààwẹ̀, nínú ìdùnnú ló yẹ ká máa ti ṣe. Tá a bá dẹ̀ ṣe ọdún Kérésìmesì àti ọdún tuntun, nínú ìdùnnú àti ayọ̀ ló yẹ ká fi ṣe. Ẹgbọ́n, ṣó rí bẹ́ẹ̀ lóde òní? Ṣó rí bẹ́ẹ̀ léde òní? Ẹ̀mẹyẹ tó ti ń pe adìyẹ nígboro, a bag of rice oléye tó jẹ́ o, gẹ́gẹ́rẹ́ ló kù kó wọ ₦60,000. Where are we going? Ọmọ tó fẹ́ ṣe exam ní school, ọmọ tó fẹ́ ṣe exam tó dẹ̀ mọ̀ pé ọ̀nà àbáyọ to come out with a good result ní pé kò ń kàwé, ó ti mọ ọ̀nà àbáyọ pé tó ń bá ti kàwé òun dáadáa, kò sọ pé tó lè dá sí. Irú ọmọ bẹ́ẹ̀ wá lọ gbéra wá lọ, ó lẹ̀ exam ní next week o, oorun ló wá lọ ń sùn. Tó bá tún tají dé, àtún lọ wo fíìmù. Tó bá tún wo fíìmù tá a tún lọ gbá, a tún lọ play tẹ́tẹ́. Ẹ mọ̀ pé tí irú ọmọ bẹ́ẹ̀ bá ṣe exam yẹn, F9 parallel bíi ti Dúpẹ́ Onítìrí ló ṣe máa rí. F9 parallel bíi ti Dúpẹ́ Onítìrí ni. We Yorùbás, we know the way out. Àwọn àgbààgbà tẹ́ ẹ̀ ń dúró dè, olè olóṣèlú ni wọ́n, wọ́n ń ṣọmọ Awólọ́wọ̀. Ẹ̀jẹ̀ Awólọ́wọ̀ bó ti wù kó kéré mọ́ kò sí nínú blood wọn. They are all armed robber. Ẹni mo pè wọ́n bẹ́ẹ̀, wọ́n ti ní a má sọ̀rọ̀ sí wọn o, mi ò, èmi ò dẹ̀ bú wọn náà. Ẹ̀jẹ̀ Awólọ́wọ̀ bó ti wù ó kéré kò sí nínú blood wọn. Ẹ kàn lè máa rí wọn ní physical pé ọmọ Awólọ́wọ̀ lélẹ̀, kán máa dé fìlà Awólọ́wọ̀, kán máa gbé ìgò Awólọ́wọ̀ sójú, irọ́ ló wà ń díẹ̀. Ẹ̀jẹ̀ Awólọ́wọ̀ bó ti wù kó kéré mọ́, they did not have the vision of Awólọ́wọ̀. Ẹ wo ilẹ̀, kẹ́ wo òkè, kẹ́ wo sàlẹ̀. From Ẹdẹ yesterday, mo dúró, mo wá ń wo gbogbo ẹ̀. Mo rò pé ọ̀dọ̀ wa nìkan ló gbẹ gáúgáú báyìí ni, gbogbo ìlú gbẹ lọ. Ẹ máa wojú àwọn ènìyàn, òṣì á máa sọ̀rọ̀ jáde. Ohun tí ó ṣẹlẹ̀ nínú ìran Yorùbá tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Àwọn tó jẹ́ olórí wa, àwọn tó jẹ́ àgbààgbà, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí kábíyèsí, kò tiẹ̀ túnú ẹyọ kan lára wọn. Láyé ìgbà kan, ìran Yorùbá yìí jà sóúnjẹ ní patí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ máa rí ní patí lóde òní, wọ́n á pè wọ́n, wọ́n ti mọ̀ pé oúnjẹ máa wà ńbẹ̀ ni, wọ́n á ti kó pólíbàgì dání. Ìran Yorùbá ò ní ìtìjú mọ́ torí oúnjẹ. Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Níbi tá a ti ń kó aṣọ tá a fẹ́ fi ṣòkú ìyá bàbá wa, ìyá bàbá wa, làwọn ìyá yẹn bá bò mí bẹ́ẹ̀, wọ́n fẹ́ lè máa lọ mọ́ mi lọ́wọ́. Mo ní à, eléyìí ṣe oúnjẹ, kì í ṣe oúnjẹ leléyìí, kì í ṣe oúnjẹ leléyìí. Ìran Yorùbá tó jẹ́ pé ó ní ìtìjú tẹ́lẹ̀ tó a máa gbọ́, èmi ò fẹ́ kí ọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn wá máa ṣẹ́gìrì sí mi lá. Àti gbọ́ pé wọ́n bá mi níbi tó ti ń jà lé oúnjẹ, ṣùgbọ́n lóde òní. Ẹ gbéra láti Ondo State kẹ́ wọ Èkìtì State, from Èkìtì to Ọ̀ṣun State, Ọ̀ṣun to Ọ̀yọ́, Ọ̀yọ́ to Ògùn, Ògùn to Èkó, kẹ́ lọ Kwara, kẹ́ lọ Kogi. Every bus stop lẹ́tí máa bá àwọn ọmọ Yorùbá. Ẹ dákun, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ṣàánú mi, kò sí ní tẹ́ ẹ fún mi tó kéré. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́. Àwọn míì á kó ọmọ ìbejì, ìbejì ọ̀ràn wọn á kó dání. Ẹ ta ìbejì lọ́rẹ́ o, Ọlọ́run ọ̀tá ẹ̀yin náà lọ́rẹ́ o. Ọkọ mi, ọkọ mi, ebi ọ̀ní pa ó.
Wò mí ṣe láàánú ọkọ mi o. Ní ìgbà kan irú ẹ̀ ò ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ń gbọ́ ńgbà yẹn ló ń bá àbí àlà torí Ọlọ́run àṣírí ààbò bàbí àlà fún wa lówó bàbí ẹ torí Ọlọ́run bàbí ẹ ti mọ àwọn yẹn ló máa ń ṣe, but Yorùbá ti gbà lọ́wọ́ wọn lẹ́nìí as a business, because Yorùbá, we are in wrong channel. We know the way out. Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ wa tájọ́ sọ wípé ẹ àwa ló kàn, àwa ló kàn, olólè ṣe, àwa ló kàn, ò mà tí ì rí kankan ṣe. À ń sọ fún yín pé àwọn tó ní Nàìjíríà ò ní jẹ́ kó lè ṣe kankan because we did not belong to Nigeria. Ó ní mo fi gbọ́ orí yẹn síta bíyá ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, bíyá 2012 or 2018 ní record yẹn jáde síta, Ìlú Le Koko, àbí? It's over 30 years tí record yẹn ti jáde síta tí Yorùbá ò dẹ̀ rí ọ̀nà àbáyọ, tó dẹ̀ jẹ́ wípé set of people tó ń gbági mọ́ wa lórí látijọ́ yìí, tá ń ba ohun gbogbo gẹ́mọ̀ ìran Yorùbá lára, tá ń ba oyún ìyanu, oyún ìbùkún, oyún ìṣerere tí gbogbo ọmọ Yorùbá ní, tá ń bàjẹ́ mọ́ wa lára, la ṣe tún tẹ̀lé wọn lẹ́yìn. Ó ṣe ní láàánú pé àwọn ọba wa ti darapọ̀ mọ́ wọn. Akékékéké ayányányányá, àwọn tí wọn ò fẹ́ kàn ṣe tẹ́lẹ̀ wá ní wọ́n ń bú wọn ni. Ẹ mọ̀ pé ẹni tẹ́bi ń pa yìí lọ́rọ̀ rí lẹ́nu ni. If you know the right thing to do, ṣó nígbà tára ìlú bá jáde síta? Àwọn bàbá ilé ìgbà ni wọn àdúró pé gbàtà táwọn ará ìlú bá jáde, torí wọ́n mọ̀ pé tára ìlú bá jáde, togutogun ni. Àwọn ọba ìgbà ni mọ̀ pé tí ara bá ti, tí atẹ́gùn yẹn bá ti ń fẹ́, tó bá ti rí pé atẹ́gùn tó fẹ́ yóò wà nọ́mà, wọ́n á ti tètè jáde síta, wọ́n á fẹ́ takú èjì, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ń wá ọ̀nà àbáyọ, torí pé wọ́n mọ̀ pé tára ìlú bá jáde, kò ní rọgbọ ni, kò ní rọgbọ ni. Nígbà yẹn làwọn ọba ìgbà ní níyì ná níyì dáadáa, torí pé wọ́n ṣe táwọn aráàlú fẹ́. Wọ́n dúró gẹ́gẹ́ bí ọ̀brẹ́là tí ò jẹ́ kí oòrùn ó paráàlú. Ṣùgbọ́n lóde òní, àwọn mo wo prógámù kan lé ní gbogbo àwọn tó ń kọ̀ sórí prógámù ìyá mi yẹn, àwọn party, àwọn ọba wa, àwọn ọba oní party, àwọn ọba wa, àwọn party party ní àwọn ọba wa, àwọn ọba party party, wọ́n kì í wọ́n mo lẹ́yìn ìgbà yẹn mo wá rí party kan tó ń ṣe ń bẹ̀, wọ́n wá gbé oúnjẹ síwájú Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, odidi first class ọba, number one ọba in Yorùbá land, tá a ní oríkì, tá a ní ìtàn. Ohun tí ò ṣẹlẹ̀ mí rí, mo lè má lè sọ much nípa Kábíyèsí Adésọjí Adérẹ̀mí. Mo lè sọ bí ẹnu pa bàbá yìí, Olúbùṣe Okùn Adé Síjú Adé. Ẹni bá ní òun ní Òṣíjú Adé kó jẹun ní party rí. Party wo lẹ́tẹ̀ máa pe bàbá yìí sí tó máa lọ? Party wo? Wọ́n pariwo àwọn àfáà lọrin, wọ́n fi bú ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ lè arrange, kẹ́ ẹ lè rí arrange ara yín ni pé ìjọ wo lẹ rí Ṣéhù ọba Ìlọrin ní party rí? Pẹ̀tẹ́ bá dẹ̀ máa bá ní party níbi tí wọ́n ti ń ṣe wáàsí ni. Káwọn á sọ wípé Ṣéhù àwájó ọba Ìlọrin àwájó kò sí party, wọ́n á máa sáàpù ọba, odidi ọba Ìlọrin lóúnjẹ. Kò ṣẹlẹ̀ rí. Nígbà tá a bá yẹ sọ̀rọ̀ yẹn lóòótọ́, mo wò ó, mo ní òdodo ọ̀rọ̀ jáde. Àwọn ọba wa lẹ máa bá ní party, àwọn ọba wa lẹ máa bá kán rí mi náà ni, àwọn ọba wa lẹ máa bá. Tí mi bá lọ, gómìnà máa yọ mí lóyè, tí mi bá lọ, gómìnà máa sọ̀rọ̀ sí mi. Ń tẹ́ ṣe tẹ́ kàbùkù lọ́wọ́ ọ̀dọ̀ Ọbásanjọ́ nìyẹn. Ẹ dìde, ẹ jókòó. Níbo là ń lọ?
Ní kí ló dé tí gbogbo nǹkan dorí tó ń dorí kodò? Wọ́n ní bí ìyà bá jọmọ gbogbo ọdún, bí ò bá ti pa ọmọ, á padà lẹ́yìn ọmọ. Kí ló dé tí ìyà jẹ Yorùbá mọ́dà 20 ọdún tí ò padà lẹ́yìn wa, tó dé pé ó ń le kókókó sí ni? Ẹ̀yin tẹ́ ń pera yín ní àgbààgbà, ẹ yẹra yín wò. Táìgù bàbá mi Táíwò Ẹdúnjọbí, àwọn ọba wa ti jẹun níta lẹ́nìí, wọ́n ti jẹun ní patí. Patí mélòó ni Olúbùṣe Síjú Adé lọ? Ibi tó ti ń kẹ́ ti Yorùbá nìyẹn. Àti palẹ́ náà, àti sọlọ́rọ̀ wípé àwọn àgbà ìgbàanì, àwọn bàbá wa ìgbàanì, wọ́n jó di mímọ̀ fún wa pé orí lẹja ti ń bàjẹ́, orí lẹja ti ń bàjẹ́. Àwọn bàbá ọ̀nà ló jẹ́ di mímọ̀ fún wa pé orí lẹja fi ń labú. Àwọn bàbá ọ̀nà ló tún sọ wípé orí ìgbà ìtẹ́ bá fẹ́ mú ẹja lómi, orí lẹ ti máa dì mú. Ìgbà tó rí Yorùbá, àwọn tó dúró gẹ́gẹ́ bí olórí, tó dúró gẹ́gẹ́ bí orí Yorùbá tó dẹ̀ ń ba nǹkan jẹ́, bó ni ara tó kò ṣe ní bàjẹ́. Ìlú le ní ìgbà kan rí, a ti gbádùn nílùú ìrì ní ìgbà kan rí. Èní ọjọ́ 13 àbí, ìlú á ti máa ṣe yọ̀mùyọ̀mùyọ̀mùyọ̀mù, ohun gbogbo á ti máa rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ohun gbogbo á ti máa rọ́ kìkìkìkìkì. Ẹni máa ti ra ráìsì sílé, á ti ra ráìsì sílé. Àwọn ọmọ á ti máa nígbà títí wa á ti máa lọ sí ẹ̀yìn ilé, ẹ̀yìnkùlé wa, níbi tí táwọn adìyẹ, àwọn adìyẹ tó kúrò nínú adìyẹ wà, àwọn adìyẹ bàmùbàmùbàmù, àwọn adìyẹ bàmùbàmù tó jẹ́ pé tá a bá ti wo adìyẹ yẹn, inú wa máa dùn. Irú oṣù yìí nígbà títí wa la máa ń jẹ ráìsì. Tá a bá tuntun jẹ ráìsì lélẹ́yìí, ó tún di ìgbà Easter, wọ́n ti gbé ráìsì wà lọ máa wo ráìsì yẹn níbi tẹ́gbẹ́ tí nígbà téèyàn máa ń gbé ènìyàn máa ń wo góòdì ni pé wọ́n kó góòdù wálé. A ti gbádùn lórílẹ̀‐èdè rí. Kí ló dé tí Yorùbá bára wọn nínú àhámọ́? Kí ló dé tá a rí àwọn tó sọ wípé ẹ kúrò nínú àhámọ́, tá a sọ wọ́n di ọ̀tá? Àwọn tó sọ fún wa wípé inú àhámọ́ yẹn ni kẹ́ ẹ wà, àwọn gẹ́gẹ́ la wá mú lọ́rẹ̀ẹ́, tí wọ́n á fi 20,000, 30,000, 100,000, èyí tí wọ́n bá fẹ́ ba yé ẹ̀jẹ̀ pápátá, wọ́n á gbé 1 million lọ́wọ́. Tó bá wá ná mú 1 million, tó wọ́n wá dànù bí omi ìṣanwọ́, tó fi ń ba yé wa jẹ́. Ọlọ́run fún wa ní àwọn ọmọ gidi, àwọn ìyá gidi, àwọn bàbá gidi tó wà nílùú òyìnbó, tí wọ́n ti rínú, wọ́n ríta, wọ́n mọ bó ṣe ń lọ, tó ń sọ fún wa wípé tá a bá ṣe jòkó nínú Nàìjíríà, bí ìgbà tẹ́nìyàn máa máa fi ara rẹ̀ ṣẹlẹ́yà ni. A rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ìyá mi Táwà Adémọ́lá, you are welcome. Ayọ̀ Àyìnà, you are welcome. Bàbá mi, àwọn tó sọ fún wa, a rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Níjọ́ wo la fẹ́ bọ́? Ẹ̀yin ọmọ Yorùbá, níjọ́ wo la fẹ́ bọ́? Ṣé kí n sọ wípé ẹ̀rù ló ń bà wá ni? Àbí kí n sọ wípé ohun tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ ni òjá gbọ́n? Ohun tá ń fún wa lọ́wọ́lọ́wọ́ ni òjá gbọ́n. Ẹ ṣe ń pariwo one nation, one Nigeria. Ẹ dẹ̀ mọ̀ wípé Nàìjíríà ò ní orere kan tó lè ṣe fọ́mọ Yorùbá. Bíbélì wípé igi búburú kan kò lè so èso rere. Igi búburú kan kò lè so èso rere o. Bẹ́ẹ̀ ni igi rere kan ò lè so èso búburú. Ìlú tó ti di òkú ní Nàìjíríà. The only way out kí orin yẹn má bàa ṣiṣẹ́ láyé wa mọ́ pé ìlú le koko, ìlú le koko. Bàbá kan sọ pé ẹ oní tó bá ọmọ mi tó bá jẹ́ nínú Nàìjíríà yìí ni ẹ máa fi ìjọba kan yín ìjọba kan ni, ìjọba bá tún kúrò, ìjọba kan tó bá tún kúrò bẹ́ẹ̀, ilé tó bá tún bọ́ sí, ẹ máa tún fi, ẹ máa yin ilé tó kúrò bẹ́ẹ̀, ẹ máa tún fi bọ́, ẹ máa tún fi Ẹ̀ẹ̀mẹ̀pè tá a ṣẹ́ fún Buhari. Irú ìlú wo leléyìí o? Ẹ ṣe ìyá mi, ìgbà ìkórè, odidi ọ̀sẹ̀ kan la máa fi jẹ ráìsì nígbà ìkórè lọ́dọ̀ wa. Tí ìkórè bá ti kásẹ̀ ẹlẹ́ta dóko, ó tún kú ọ̀gẹ̀dẹ̀ kókò. Buhari láti sọ pé ìjọba Buhari dáa ju eléyìí lọ, ẹ gbà wá o. Kí Buhari tó kúrò mẹ́, èló ní àpò ráìsì? Wọ́n tàpá pátá ₦30,000, 34, díẹ̀ ló kù kó pé ₦60,000 now. And we know the way, we know the way, the solution to our problem, we know it. You're welcome, Taiwo Thomas, Ìmọ́lẹ̀ Yorùbá. The solution to the problem, tí a bá sọ wípé àmọ́ àtàrà wa ni, we know it. Ẹ̀gbọ́n tí bàbá sọ nínú orin yẹn ni, ìlú lè kókó, Olúwa wa sọ ìlú dẹ̀rọ̀. Ó ní ìlú òṣàdédé bàjẹ́, àwọn ará bíbà ẹni kẹ́ ẹ bí, the set of those people tí bàbá yẹn sọ wípé ká ẹ bí láti 30 years ago, more than 30 years ago, àwọn náà ló sì ń ṣayé yín báṣubàṣu tí ò lè gbádùn, kò lè gbádùn. Ẹ má jẹ́ àtàrà wa jẹ, èyí tá àtàrà wa ó tó gẹ́. Tẹ́nìyàn bá ṣìnà, ó máa ń padà wá sójú ọ̀nà ni. Mo ló ní mọ́tò tó yó ẹmọ̀ pé tíyà tí àwọn bàbá wa ìgbà yẹn wọ́n sọ pé ìṣẹ́ ìpààyàn, ayọ̀ ló ń pààyàn, ààrí ayọ̀yọ̀. Ó ṣe wá jẹ́ ìṣẹ́ ló wá ń pa Yorùbá, ló mú tí lóyó dáadáa. Wọ́n ní tó bá fẹ́ gbádùn driving dáadáa, ó gbọ́dọ̀ wà out of sense. Ọ̀nà yẹn máa clear sí ẹni, bó bá ṣe ń tẹ̀ lọ́wọ́ máa dá ẹ lóhùn lọ́nà Nàìjíríà tí ò dá yìí. Kò rí bí kìlómítà bíi 6 lọ, ó ń la ọ̀nà fún ara ẹni, ó wọnú igbó lọ. Èdùmàrè ló ní kó má sí kí ńlá ńlá mẹ́, bóyá ibẹ̀ ní ìbá gbàdọ́rùn kíá ìmukúmu tó mu ojú ẹ̀ lójú ẹ̀ bá clear. Ó ti yẹ kó dí ọmọ Yorùbá náà ó clear. Àwa ló kàn. Ẹ ó ṣe wá jẹ́ gbà tí Ọlọ́run bá fẹ́ gbé ògo fún Yorùbá ní ẹ̀yìn kan máa dìde kíní kan lórí kan. Àwọn tó pariwo Yorùbá Nation, Yorùbá Nation, kí Tinubu tó débẹ̀ náà ti ń pariwo, tójú wa ti clear sí. Àwọn táwọn sọ pé tí Tinubu bá fẹ́ ṣe ti president, kó mú wá ṣe president Yorùbá jẹ́jẹ́, elédè ẹ̀ ní àwa bàbá wa ní. Àwọn ẹ̀wọ̀n yìí ò ní jẹ́ kó rí ṣe. Nígbà táwọn ti ṣe tó ti mú tí aráàlú ti sọ pé failure lẹ mú, they will not allow any Yorùbá man to break record pé ìjọba kan rèé tí ara túyàn ẹni irọ́ là ń pa. Ṣojú yín ti clear. Làwọn fi sọ fún yín pé millions of Tinubu kò lè tún Nàìjíríà tó, kò lè jí Nàìjíríà dìde. Nàìjíríà ti kú. Tinubu gan mọ̀ pé Nàìjíríà ti kú. Ẹbí Jàgàbá léèrè, Jàgàbá mọ̀ pé Nàìjíríà ti kú. Go there, shop your national cake ni. Àwọn association tó yí bàbá Tinubu káàkiri náà fẹ́ jẹun, àwọn náà fẹ́ ní national cake yẹ káwọn náà máa bù kó tó máa bù tọrẹ báwọn girlfriend wọn. We know the solution to our problem. Àmọ́ o, solution yà á mọ̀, kò dìgbà tá a bá pariwo fún yín pé Yorùbá Nation ni gbogbo yín lẹ ṣe bọ́ọ̀ náà lẹ rí. Ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ní ká láwọn èèyàn nínú òyìnbó, òkú ìbá ti pọ̀ lójú títì. Ọmọ Haúsá mélòó, ọmọ Fúlàní mélòó lẹ rí ní lọ́dọ̀ tó ń ṣàtìpó mbẹ̀? Ọmọ wọn mélòó lẹ rí ní Canada, lẹ rí ní Amẹ́ríkà, lẹ rí ní Japan, lẹ rí ní China, lẹ rí káàkiri àgbáyé? We the Yorùbás, àwọn náà ni. Tí ò bá jẹ́ pé àwọn yẹn wà lọ́hùn tó pé ìwọ gba 10,000 yìí, ìwọ gba 20,000, òkú ìbá ti pọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì o, òkú ìbá ti pọ̀. So the solution to our problem, tá a bá fẹ́ jápa, ká jápa kúrò nínú Nàìjíríà, ká jápa sórílẹ̀-èdè wa.
We must have our own nation. That is the way out. That is the way out. Ká jápa kúrò nínú Nàìjíríà, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ká wá jápa sí orílẹ̀-èdè wa, orísun wa tó ti ń sun adùn tẹ́lẹ̀, orísun wa tó ń mú oyin jáde, tó mú ìdùnnú jáde. Ọ̀pọ̀lọpọ̀ nínú ti gbàgbé pé orísun yẹn ló mú free education jáde, ẹ̀kọ́ ọ̀fẹ́. Orísun yẹn ló mú scholarship jáde. Orísun yẹn ló mú jáde pé tó bá ti kàwé débì kan o, orísun yẹn wá rán ẹ lọ sínú òyìnbó, bóyá Germany ni, bóyá Amẹ́ríkà ni, kó túbọ̀ lọ nímọ̀ sí wálé mbẹ̀, kó lè wúlò fún wa. Orísun yẹn ni ìwòsàn ọ̀fẹ́, orísun wa yẹn ló mú jáde. Ohun tí mo dárúkọ yìí, the best agriculture, orísun wa yẹn ló mú jáde nígbà yẹn lọ́rùn o. Best television station in Africa, orísun wa yẹn ló mú jáde o. Brother mi Rótìmí Ọmọlẹ́wà, yóò dára fún yín, ojú òní tì í. Orísun wa yẹn ló mú jáde. The first radio station in Africa, orísun yẹn ló mú jáde. Go and check the history of Igbos. O lè rí nǹkan tí mo dárúkọ yẹn nínú history wọn. Na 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 na, o lè rí. Go to the Fulanis or Hausa people pé o fẹ́ wo history wọn, kí ni orísun wọn ti mú jáde fún wọn? No, nínú orísun tó orísun wa tó ń sun síta làwa ti ń fún wọn jẹ. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé àwọn bàbá wa Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣin, Bísí Ọ̀nàbánjọ, wọ́n ń force ọmọ wọn pé ẹ lọ, ẹ jẹ́ káwọn ọmọ yẹn kàwé, tó tún fún àwọn òbí wọn lọ́wọ́ ni. Orísun wa ni. Gbàrà tí wọ́n rí pé bí orísun yẹn ṣe ń sun adùn tó mú oyin jáde, wọ́n block ẹ̀, wọ́n block orísun. Bọ́dà mi Rótìmí Ọmọlẹ́wà, mo bá yín yọ̀, mo yọ̀ fún ara mi. Tẹ́ ẹ bá wà ní Nàìjíríà, ẹ lè rí ògo yín lò. Èpè kọ́ o, ẹ̀yin gan mọ̀. Nàìjíríà ti kú. The solution to the Yorùbá problem, ẹ̀yin tẹ́ ẹ wà ní ibùsẹ̀, ó máa ń yà mí lẹ́nu nígbà tí n bá rí ọmọ Yorùbá lókùnrin lóbìnrin tó wà outside the country, tó wà lamẹ́ríkà ní, London lẹ́wà ní, Canada lẹ́wà ní, tó bá ń go against the will of Yorùbá nation pé no, kí ló ń pè ní Yorùbá nation? Ẹ̀yin tó rí ta ẹ̀ẹ̀mejì àwọn tó demand owó fún lọ́wọ́ yín. Nàìjíríà rọ́gbọ́n ní ìgbà kan bẹ́ẹ̀gbẹ́ bá wà nínú òyìnbó, kó máa jayé títẹ̀, kí wọ́n náà máa jayé títẹ̀ ẹni ẹgbẹ́ àtúndé gan. Mọ́tò tí wọ́n ní ló máa gbé pé bọ̀dá mẹ́ríà títẹ̀ máa fi lẹ́ máa lo mọ́tò eléyìí. But lóde òní, family kan lè lé èèyàn kan l'Amẹ́ríkà, kí 30 ènìyàn kó jẹ́ pé òun náà máa dì mọ́ lọ́rùn ni pé ìwọ, wọ́n á tún máa ṣaàgùn sí kí bọ́dà yóò fẹ́ rántí mi mọ́. Ọlá nìkan ló ń ṣe fún èmi wá ń kọ́. Èèyàn kan ní o nínú family kan, èèyàn kan ló wá olórí ọ̀fẹ́ ni o, tó ta kùkùrù, ó tú jáde nígbà tí òkété bá tú nínú o, ó dé Amẹ́ríkà. Tọ́lọ́ bàbá bá ṣe tí family bàbá ẹ̀ wá níyàwó bíi mẹ́ta, àárín wọn wá gún, kó ti gbà wípé bóyá bàbá ẹ̀ bá bí 30 ọmọ, bùkátà ti wà lórí òun nìkan lóde òní. Adẹ̀nìkẹ́ jẹ́ ká jíde kí ara lè tú ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà. Àwọn tó wà ní òfẹ́ mọ̀ pé ẹ̀ ń sanwó bill. Ṣe bá dárúkọ bill gbígbà tá a bá sanwó bill NEPA bill jẹ́ ń rò pé o kò kàn wọ́n o. Àpé kí n tó sanwó bill, kí n tó sanwó eléyìí, kò kan àwọn tó wà nílé. Kò sí àlàyé tẹ́ ẹ lè ṣe fẹ́ni tẹ́bi ń pa. Kò sí àlàyé tẹ́ lè, kò sí ọ̀rọ̀ tẹ́ lè sọ tó máa gbé tiẹ̀, tó máa wọnú etí ẹ̀ jáde. Lómi máa dùn mí tí n bá rí àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, ní Canada, káàkiri àgbáyé tó sọ̀rọ̀ ìtúsílẹ̀ Yorùbá kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Nothing concern me about that one. I don't want to hear about it. Nothing concern me about Yorùbá nation. Tó o bá múra ìpè àwọn àbúrò ẹ tó wà nílé àtẹ̀gbẹ́ tó wà nílé ló máa pa ẹ́ o. Di ó léwé tẹ́yìn náà níbi tẹ́ ẹ wà yẹ kò yí sí ń bẹ̀ náà. Àwa tá a wà léwò pé ó yí sì fún yín ni ọ̀nà tó fi lè yí sì fún yín ni wípé Ẹ jẹ́ àjọ pọ̀wọ́pọ̀, ẹ dá sí ọ̀rọ̀ yìí kí orílẹ̀-èdè Yorùbá ó dúró. Májẹ̀mú 1914 yẹ ká bàjẹ́ nínú ayé Yorùbá. Májẹ̀mú ìgbèkùn 1914 tí ó fún àwọn tí ò ní bíbí ire nínú ìran Yorùbá, tó fún wọn lórí ọ̀fẹ́ láti máa da Yorùbá, láti máa ba ayé Yorùbá jẹ́. Wọ́n history, wọ́n pa history bẹ́ẹ̀ nínú education Nàìjíríà. Àwọn ọba wa ò lè jáde síta because go and check the record. Yorùbá ní oríkì, a dẹ̀ ní ìtàn. Àwọn ò dẹ̀ ní ìtàn. Wọn dẹ̀ fẹ́ kí àwọn ọmọ wa tó bọ̀ lẹ́yìn kó mọ ìtàn. Níbi òní Yorùbá ti wá, kí ni ìṣẹ̀dálẹ̀ Yorùbá, kí tiẹ̀ ní. Kò sí ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá orúkọ tá ń jẹ́ tí ìtàn ò rọ̀ mọ́. Kò sí ìtàn ìlú kan ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé orúkọ tó ń jẹ́ kì í ṣe wọ́n kàn déédéé ló pé òkè ìwọ ìlú yìí lákìrìbọ̀tò là á máa pè ọ́. Ìtàn ló máa bí orúkọ yẹn jáde. Ìtàn ní ibi tó ti ṣẹ̀ wá. Tẹ́bádẹ́ ẹ̀ wò ó, ṣàṣà ìlú ló máa dárúkọ nílẹ̀ Yorùbá pé orísun wọn Ifẹ̀ ní, níbi tí ojú rẹ̀ ti máa wá. Ṣùgbọ́n Ifẹ̀ tòde òní ò jẹ́ kójú rẹ̀ ó mọ́ sí ìran Yorùbá mọ́, torí pé tí Ifẹ̀ bá jẹ́ pé ibi tí ojú rẹ̀ ti mọ́ fún ìran Yorùbá, tí a dẹ̀ pé Ifẹ̀ ní orísun Yorùbá, Ifẹ̀ ló yẹ kó kọ́kọ́ máa pariwo. Ọba Ilé Ifẹ̀ tó ló yẹ kó kọ́kọ́ champion pé lábẹ́ bó ti wù kó rí, my people must have freedom. Ṣé tí orílẹ̀-èdè ní Nàìjíríà àbí ìgbèkùn? Ẹ̀yin àgbààgbà, ẹ jọ̀ọ́, record yẹ ẹ tún gbọ́ lọ́la. Mo fẹ́ mọ ọdún tó jáde síta. Báyọ̀ Adégbóyèga ló kọ Ìlú Le Koko. Ó dẹ̀ ṣe ń le lọ́wọ́lọ́wọ́, kò dẹ̀ tí ì dáwọ́ dúró. Tá a bá fẹ́ kú líle yẹ ó dáwọ́ dúró, a gbọ́dọ̀ digbá ká di agbọ̀n wa, ká kó aṣọ wa, ká kó bẹ̀bẹ̀ wa, ká kó ládùúgbò wa píàm, káwa náà jápa kó nínú Nàìjíríà sínú orílẹ̀-èdè wa. Ọ̀tọ̀ ní jápa kúrò ní Nàìjíríà lọ sí Amẹ́ríkà, ọ̀tọ̀ ní jápa kúrò nínú Nàìjíríà lọ sí London, ọ̀tọ̀ ní jápa kúrò nínú Nàìjíríà lọ sí Canada, lọ sí Japan, China. Ìlú tó bá wù oníkálukú ló lè jápa lọ. Ṣùgbọ́n eléyìí tó ṣe kókó jù ni pé ká jápa kúrò nínú Nàìjíríà, káwa náà establish orílẹ̀-èdè wa padà. Ìyẹn ni ó máa mú májẹ̀mú òṣì, májẹ̀mú ìbàjẹ́, májẹ̀mú àṣedànù, májẹ̀mú àṣeìrí ló máa mú dópin nínú ayé ọmọ Yorùbá. Àjẹ́ pé abọ́ nìyẹn. Àjẹ́ pé májẹ̀mú 1914 ó forí ṣẹ́pọ́n nínú ayé wa ni. Tí májẹ̀mú 1914 bá sì dúró, ọmọ Yorùbá, we deceive ourselves. Gbogbo ń tà á rí kékeré ṣe ni. Ẹ̀yin tẹ́ ń pariwo justice for Mohbad, justice for Mohbad, ó dára bẹ́ẹ̀. Kì í ṣe ní Nàìjíríà lẹ ti máa rí justice for Mohbad. Bẹ́ẹ̀ ṣe pariwo justice for Bọ́lá Ìgè, justice for Bọ́lá Ìgè, jíṣẹ́ ìrídè ni justice sálọ ni. Justice for Funsho Williams, justice for Funsho Williams. Nàìjíríà máa náà pé Nàìjíríà ti ń fi ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ ọmọ aláìṣẹ̀ṣẹ̀ ń ta á lẹ̀ nínú wọn ń dùn sí. Àfìbàjẹ́ ṣayọ̀ ní Nàìjíríà. Tẹ́ bá fẹ́ ìdájọ́ òdodo, tẹ́ bá fẹ́ ìdájọ́ òdodo, ìwọ àṣẹ Yorùbá máa Yorùbá women, a gbọ́dọ̀ máa gbèrò láti jápa kó nínú Nàìjíríà sí orílẹ̀-èdè olómìnira títí wa that belong to Yorùbá, pure Yorùbá, orílẹ̀-èdè tó ti wà before Nàìjíríà. Kí ló dé tá a dẹ̀ gbà tí ògo àjòjì dẹ̀ bo ògo wa mọ́lẹ̀? Tí àwọn bàbá wa bá kùnà, kò yẹ káwa náà kùnà o. Ìlú le o. Ẹ má jà tá má sọ pé kò lè mọ́ wa, òun à ń tara wa ni o. Ó lè mọ́ wa o. Ọ̀nà tí òfin ní lè mọ́ wa rèé o. Ọ̀nà tí òfin ní lè mọ́ wa rèé o. Ká tètè dìde, ká gbórílẹ̀-èdè wa ga. Àwọn ọba tó ti ń support, we thank you, ẹ ṣeun. Ṣùgbọ́n ẹ tètè bá wọn tó kù sọ̀rọ̀, torí tí ó bá ti pẹ́ tá ti ń lé ewúrẹ́ kiri, ẹ mọ́jọ́ dìgbà tí ewúrẹ́ bá máa kojú dà.
Tí kan bàjẹ́. We do not need revolution, but we can fight for our freedom. God bless you. Mo kí Májàsọ́lá, ojúlówó ọmọ, kàkà kí Olódùmarè. Ẹni tẹ́ ẹni tí ẹni yìí lọ́lọ́run ọba mi pè yín, ẹ máa gbayì lọ ni. Bẹ́ẹ̀ ni, gbogbo bíi tí aṣọ funfun bá dé ló máa ń gbayì, ẹ máa gbayì ni. God bless you. Thank you very much. Ó dàárọ̀, ẹ ti já pàdé lọ́la. Bàbá Èkìtì yìí ń dé náà nìyẹn o. Ẹ má gbàgbé nǹkan ọdún bàbá Èkìtì o. Mo ti sọ fún yín o, ìlú lé o. Ẹ̀yin tẹ́ wà lámẹ́, tẹ́ wà ní Canada, tẹ́ wà káàkiri o, ẹ rántí àwa tá a wà ń lé. Ẹ má dẹ̀ lòdì sí Yorùbá Nation. That is the only way tẹ́yìn lè máa gbégbé ayé rọrùn lọ́run, táwa náà máa fi gbégbé ayé rọrùn títí wá. And I want to deliver just short message tẹ́mi Ọlọ́run sọ sí mi létí ní ọ̀sán ibi tí mo wà. Tó bá jẹ́ ọmọ Yorùbá tá a jọ ń pariwo Yorùbá Nation, tó jẹ́ pé ẹ̀kẹ́ èébú lòún bú, òun ṣe ra ẹni o, ó lè jèrè Yorùbá Nation. Tá bá ń bú, táwọn kan bá ń ṣẹ̀kẹ́ èébú lọ, èmi àtiwọ́ tí ìyà yìí jẹ, ṣe ló yẹ ká máa parú, ká máa pakuru mọ́, ká máa jó dáadáa bí ìyà yẹn ṣe máa dópin. Don't support those people are ohun tí wọ́n rí àtìlẹ́yìn tí wọ́n ò rí táwọn tó papọ̀. Tó bá wà lẹ́yìn wọn nígbà tí àwọn bá tó bá yẹ káwọ́ ó jìyà ni wọn ò ní jẹ̀yà, ìwọ ló máa jẹ̀yà wọn o. Bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi ni mò ń ṣe sọ níta o. Mi ò dárúkọ ẹnikẹ́ni o, bọ̀tí mò ń sọ fún àwa tá a wà ń lé, àwa gangan ló yẹ ká dúró déédéé. Táwọn kan bá ń ṣẹ̀kẹ́ èébú, táwọn kan bá ń lùlù kó bàjẹ́ kó bàjẹ́, èmi àti ẹ tí ojú wa ni àwọn ará bíbà yìí ṣe ń dáná yẹ, tó ṣe ń mu ògo wa bí ẹni mu nígbà tẹ́nìyàn bá mu gàárì, kò yẹ ká lọ́wọ́ sílẹ̀ o. God bless you.